Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Ìjà ti parí. Ààrẹ Ganiyu Ige Adams, wọ́n láwọn ò bá ṣe Sunday Adéyẹmọ Ìgbòho jà mọ́. Bẹ́ẹ̀ ni ìlú ẹkùn, àwọn ògbógun ti ìlú ẹkùn. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ yóò ní fẹ́ believe bẹ́ẹ̀, ṣùgbọ́n kí ọ̀rọ̀ mi kó lè dá ẹ lójú, ó ti mọ̀ pé màá mú proof tí ó yá wá tẹ̀lé mi kí n tó gbé fídíò wọlé. Iba Gani Adams breaks silence, says he has nothing against Sunday's Iru Ekun but rejects personal attack. The Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, Iba Gani Abiodun Ige Adams, has broken his silence amid growing criticism on social media, insisting that he has no personal grudge against Sunday or the Iru Ekun Security Network. According to him, the region needs as many credible security organizations as possible to protect lives and property from banditry and other criminal activities. However, he warned that such initiatives should not be used to undermine the sacrifices and achievements of those who have spent decades fighting for the Yoruba cause. "I have nothing against our younger brother, Sunday, and his Iruekun Security Network." Adams said, "The more security organization we have, the better for our people. But having the backing of the presidency should not be used to rubbish the good work and reputation I have built over the years." Ìbà Ganiyu Ige Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n láwọn ò gbógun ti Ìgbòho mọ́. Wọ́n láwọn ò sì condemn Ìrù Ẹkùn. Wọ́n ní as a matter of fact, I need more security organization nílẹ̀ káàárọ̀ oòjíire Yorùbá láti ṣe kíni, láti dáàbò bo ẹ̀mí àti àwọn dúkìá wa. Torí ẹ̀ o, àwọn ò bá Ìgbòho jà mọ́ o, àwọn ò sì kẹ̀yìn sí Ìrù Ẹkùn o. Ìwọ tó bá tún fẹ́ dá security organization mi sílẹ̀, ó yá, wọ́n ní you are welcome. After all, ojú ọ̀run tẹ̀yẹ fò láì fapá gúnra wọn. Ṣùgbọ́n kó má dàbẹ́ ni pé kíní, ẹ tẹ̀lé mi kẹ́ wá wo fídíò, kẹ́ gbọ́rọ̀ lẹ́nu ní kàn.
Láti mo dábàá lè Yorùbá ibi tó kàn pé ọ̀rọ̀ mi dé yìí. Àfi tí ìbámu orí Ọlọ́run ló kù. At the age of 29 years, mo ti ní orúkọ. At the age of 30, 31 years, mo ti kọ́lé gidi. Mi ò sì pé 40 years, gbogbo nǹkan tí pé ọmọ 40 years ò lè ṣe mo ti ṣe. Kò ṣẹ̀ṣà lẹ́ni tó jẹ́ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Less than 50 years kì í ṣàṣà ni. At the age of 47 years, mo ti di Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Mọ́tò wo ló ń kù tí mi ò kò rí lágbódé lára ẹ̀? Tí ò lára president ní gómìnà tó fẹ́ lára ẹ̀ ni. Ṣé màá sọ pé Ọlọ́run ò ṣe tó fún mi ni? Ìwọ tó bá fẹ́ pẹ́pẹ́ jọ àìmọye ẹgbẹ́ tó ti jáde kúrò lára OPC, wọ́n má bú wa. Ẹni bá fẹ́ kó ẹgbẹ́ jọ kókó tiẹ̀ jọ, ojú ọ̀run tẹ̀lé kò láì fapá kọra wọn. Má fi ẹgbẹ́ tó kó jọ máa fi bú wa. Tó bá wọnú wọ́wọ́ wọnú wọ́n má lè wọ́n kí ààrẹ ṣe. Èyí tí ààrẹ ti ṣe for more than 30 something years, tó máa ṣe bẹ́ẹ̀ lẹ Yorùbá múra. Wọ́n ní oníbẹ̀rẹ̀ àní.
Lé ní 300. Kí ló wá fẹ́ sọ pé o ṣe dání kí ló fẹ́ pé tó wá lára? Mo wo bọ̀bọ̀ kan tó dẹ̀ very handsome guy tó kàwé, ó ní lára tí mo ní lára wo èmi. Àwọn ọmọ tó lówó jù mí ló wà ní ẹgbẹ́ mi, ìlara wọn. Àwọn ọmọ tó kọ́lé jù mí ló wà ní ẹgbẹ́ mi, ìlara wọn. Àwọn ọmọ ìlara ẹgbẹ́ ìlọ. Ojú ọ̀run tẹ ẹ fò láì pàkúta wọn. Ẹ jẹ́ kẹ́kẹ́ máa pọ̀ sí i, ká máa ké sí i, ká máa rẹ̀ sí i, ká sì máa bá yẹn.
Ṣé ti wá rí báyìí sí wípé ìjà ti dópin, ogun ti tán? Ẹ ààrẹ gángan ni wọ́n sọ. Kẹ̀dẹ̀ máa wá wo, ó lè pé àwọn nǹkan kan wà tó bí ààrẹ inú ni o. Ààrẹ Ganiyu Ige Adams, ẹni ojú ọ̀run tẹ̀yẹ fò láì fapágúnra wọn. Ọlọ́run ṣeun pípẹ́ ti padà accept, torí orin tẹ́mi ti ń kọ fún yín tipẹ́tipẹ́ nìyẹn. Èmi ò wá bá yín jà o, àlàyé ọ̀rọ̀ ni mò ń sọ. Àwọn fídíò tí bá ṣe fún yín, tẹ́ bá farabalẹ̀ tẹ́ ẹ̀ ń wò ó, ẹ̀ rí àwọn kọ̀ọ̀kan nínú tòtò tatatata mi bẹ̀ tẹ́ lè ṣiṣẹ́ lé lórí. Mo sọ fún yín títí tí mo ní ààrẹ, ẹ mọ ibi tí problem ti wá, ẹ lọ máa gbé gbèsè. Sending your boys on social media láti máa wá attack Ìgbòho àbí Ìrù Ẹkùn, we only downgraded you. Á tàbùkù bá iyì yín, á sọ yín dènìyàn yẹpẹrẹ. Kò sí orin méjì tẹ́ fẹ́ kọ, kò sí irú àlàyé tẹ́ fẹ́ ṣe, kò sí nǹkan méjì tẹ́ anybody wá rí bẹ́ẹ̀. Ìlara ni. Tẹ́ bá ń rojọ́ látẹ̀ní di lásàjíǹde wípé ẹ ṣe lára anybody ní ẹni gẹ́gẹ́ bẹ́ ṣe sọ nínú fídíò yẹn pé àwọn ọmọ ẹgbẹ́ yín wà tán lówó tán lọ́lá tán ní gbogbo nǹkan jù yín lọ, ẹ ṣe lára wọn. Báwo lẹ ṣe máa wá ṣe lára Ìgbòho? Àbí báwo lẹ nǹkan tẹ̀ sọ? Ìlara ni, kò sí nǹkan míì ta nínú gbogbo kìíní. Ẹ̀yin lè máa accept, but ìlara ni. Ìlara ló lè máa jẹ́ kẹ́ máa wò wípé, ah, ṣọmọ kékeré yìí ó fẹ́ wá lé mi sẹ́yìn ni? Ah, ìjọ wo lọmọ yìí gan? Ìjọ wo la bá bákàrà tákàrà ń bímọ gan-an? Ah, ṣọmọ kékeré yìí ṣó dẹ̀ wá fẹ́ da gbogbo ilẹ̀ Yorùbá kó dé ti ẹnìkan ní ṣé kinní kan? Níṣẹ́ ló yẹ kẹ́ ẹ ti jókòó nígbà tí ọ̀rọ̀ yẹn ti ń lọ bẹ́ẹ̀ yẹn ní ìgbà Yorùbá Nation. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe múra kankankan. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ẹ lẹ́ẹ̀pá mi, Ọlọ́run ni ò pa mí. Gbogbo àgbáyé rí gbogbo idán tẹ́ ẹ ró lórí ààrẹ òpìtàn ní Ìbàdàn. Ẹgbẹ́jẹ jáde sí i. Ẹ má rò pé ọ̀rọ̀ Ìgbòho nìkan lọ̀rọ̀ tí gbogbo ọmọ Yorùbá fi ń bínú lé yín lórí. Ó dẹ̀ pé ẹ understand gbogbo game tó ń bá yín play. Wọ́n ní ẹ̀ ń gbógun ti àwọn ọmọ kóòtù ajíire Yorùbá. Wọ́n lọ́tàá òun ní ká ẹ lọ face ó agbára ìwọ̀nba agbára tó fún yín tó ní ká ẹ lọ fi face ọ̀tá. Ẹ lọ fi face ọ̀tá, ṣe lẹ́ sásẹ́yìn látọ̀dọ̀ àwọn ọ̀tá. Ọ̀tá lẹ mú lọ́rẹ̀ẹ́. Àwa ọmọ Yorùbá tó dágbára jọ fún yín, tó ní pé kẹ́ fi protect ẹ̀mí wa àti dúkìá wa tẹ́ ṣẹ̀ṣẹ̀ mention sìn, àwa lẹ kọjú agbára yẹn sí. Ọpẹ́lọpẹ́ onílẹ̀ tí ó gbà fún yín. Another thing tí mo tún rí, ẹ máa ń sọ wípé Ìgbòho máa ń sọ̀rọ̀ jù. Ẹ̀yin náà máa ń sàsọjà. Àgbà níyín, ipò àgbà là ń bá gbà. Ìgbòho náà ti wà nípò àgbà báyìí. Ọjọ́ orí ọ̀ọ́nú ọjọ́ orí onílẹ̀ ti gbé. Ọjọ́ orí kọ́ lèèyàn fi ń ṣàgbàláyè. Ẹ̀yin náà listen sọ̀rọ̀ yìí. Ẹni ní at 25 years of age, àwọn ipò tẹ́ ti achieved nílẹ̀ Yorùbá, ọmọ 40 years kan ò lè rí, tó jẹ́ sí wípé ọjọ́ orí ò kan ipò àgbà, onílẹ̀ ló ń yàn án. Ìgbà tọ́rọ̀ Ìgbòho ti wá rí bẹ́ẹ̀ yẹn, tí gbogbo ọ̀rọ̀ Yorùbá Nation ó ṣe gbé kò ṣe gbé, wọ́n lọ bọ́ọ̀sẹ̀, wọ́n lọ ṣe gbá gbogbo oríṣiríṣi wàhálà tẹ́ ẹ̀ dá sílẹ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ títí dàbújá, gbogbo bẹ́ẹ̀ ṣe ń tẹ gbogbo button pé kọ́ má fi sílẹ̀ títí the next 10 years or above, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wa. Gbogbo ẹ̀ nìgbòho ní, gbogbo ẹ̀ mi ìwà mọ́ àwọn tó kù ó wà lọ́wọ́ mi, gbogbo ẹ̀ la mọ̀. Ṣùgbọ́n ẹ kì í ṣe Ọlọ́run. Ẹ gbìyànjú kó má padà wálé, ṣùgbọ́n ó ti délé. Tó bá wá jẹ́ èmi lẹ́yìn, ẹ bá tiẹ̀ ṣe eye service, a sọ pé kẹ́ dìde kẹ́ lọ́bẹ̀. Bó jẹ́ lórí online náà ni tẹ máa fi message sí kí media kíní yín kó bá yín gbé síbẹ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò congratulate Ìgbòho fún freedom. Torí tẹ bá yín àwọn èèyàn lọ, ìbẹ̀rù bójó, ọkàn gbogbo wa kó sókè. Ṣàmọ́ pé ẹnu wọn náà fi sọ pé gbà tó wá sílé ọ̀dọ̀ yín, ẹ̀yin orí iṣẹ́ àfún wọn. Ṣé ti rí bó ṣe ń lọ? Ààrẹ, ẹ̀jẹ̀ kò gun omi kò gun sí ni. Ilẹ̀ Yorùbá òun là ń dù lọ́wọ́lọ́wọ́. Ó dẹ̀ pé ẹ understand. Tí mo bá ń sọ àwọn ọ̀rọ̀ fún yín, ẹ máa ń jẹ́ kí ọ̀rọ̀ mi kó máa dùn yín. Bẹ́ẹ̀ nǹkan tá ẹ nídìí ni mò ń sọ fún yín. Ìlú tí yí orí ti change. Ilẹ̀ Yorùbá, ojú ilẹ̀ Yorùbá àná lẹ sì fi ń wo ilẹ̀. Ilẹ̀ Yorùbá ti change. À ń du ilẹ̀ kó o tún ajíire ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, kó straight, gbogbo nǹkan tó ti wọ́, gbogbo nǹkan tó ti bàjẹ́, à ń ṣàtúnṣe. Anybody tó bá fẹ́ dí wa lọ́wọ́ á jẹ ṣíọ̀ ìyà.
Lára nǹkan tẹ́yẹ̀ ń try láti ṣe torí ẹ fẹ́ dì wá lọ́wọ́ mú ni, òun ló jẹ́ kọ́mọ Yorùbá kọ́ ń ṣe kí ni wọ́n dìde tì yín ni. Àwa ọmọ kéékèèké la dìde tì yín o. Àwọn àgbààgbà yìí títí wọn ẹ̀mọ́ ẹ̀ pàwọn ò ní sọ inú lóko ẹ̀ṣin pé mo dé sọ fún yín, mo ní ẹ wọ́n àwọn ọmọ yẹn rò wípé àwọn boys yín tẹ́ sọ sórí social media, ọ̀rọ̀ wo ló wà lẹ́nu wọn tó sọ? Èmi ò rí nǹkan kan tó sọ ní ọ̀rọ̀ ju èpè àti èébú lọ. Ṣẹwárí èpè àti èébú tó ń bú Ìgbòho àti Ìrù Ẹkùn, òun gan ló wá fi ń túbọ̀ jẹ́ kí aṣọ iyì Ìgbòho àti Ìrù Ẹkùn kó máa fẹ̀ sí, kó máa fẹ̀ sí. Ẹ̀yin gan, àwọn ọmọ yín tẹ́ dà sí online àtọ̀rọ̀ ẹnu yín àti bẹ́ẹ̀ ṣe ń ṣe, torí ẹ jẹ́ kó yé wa wípé ẹ̀yin lẹ dà wọ́n síbi ibẹ̀, ẹ̀yin lẹ ní kán lọ máa ṣe. Ẹ̀dẹ̀ tí wọ́n ẹnjìníà ọ̀pọ̀lọpọ̀ ọba tó ń tẹ̀lé yín tẹjọ́ ń ṣe ní Ondo State, káwọn náà kó àwọn boys sí online pé kán máa bẹ̀rẹ̀ sí ní da ilẹ̀ Yorùbá rú. Gbogbo ẹ̀ everybody rí. Ẹ ti wá kúrò lórí ibi àgbà tí ò nílẹ̀ fi yín sí. Ẹ notice wípé ibi tí ò nílẹ̀ fi yín sí ní ìgbà tẹ́ ẹ̀ sọ yẹn, ẹ rí pé ti kúrò ńbẹ̀, shadow lẹ̀ ń wò. Ẹ tún ìmáa rò pé mò ń bu yín náà ṣètò náà, mi ì sì bu yín o. Ohun tí mo rí ni mò ń sọ fún yín. Èmi ò nídìí onífá kankan gbé nǹkan kan jọlẹ̀ o. Èmi ò ṣe kíní o. Nǹkan tí mo bá rí ni mo sọ o. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ wẹnu lẹ̀kẹ́ wẹnu ọkọ ni. Ẹ wo bí ilẹ̀ Yorùbá ṣe ń lọ ni. Ẹ wo bí ilẹ̀ kóòtù ajíire. Ẹ rí gbogbo games bó ṣe ń lọ. Ẹ rí. Ẹ máa bọ̀, ẹ tẹ̀lé mi, ẹ wá wo fídíò.
Wọ́n bẹ̀rẹ̀ sí í dájọ́. Mo fẹ́ kí gbogbo yín mú mi lóhùn lé ní kékulé kó gbọ́ kó sọ fún toko. Gbogbo alágbára ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo tá a bá ní kí gbogbo wa dájọ́, ká dájọ́ fólú ọmọ yìí.
Ọ̀rọ̀ máa ń sábà yàtí.
Àwọn tó jogún nǹkan láíláí tó kó pamọ́, ó yẹ kí gbogbo wa kó jáde ní àtẹ̀mí tí mo bá yín sọ̀rọ̀ ẹ́.
Ìjọba ló kó làlà sọnù.
Tí mo jogún lórí ìtẹ́ yìí, àwọn tó ń ṣe ìdáàbòbò wa bí olú ọmọ yìí, èmi náà máa bẹ̀rẹ̀ sí kó tèmi jáde fún ilé ní ọjọ́. Nǹkan wà nílẹ̀ káàárọ̀ òjíire o. Nǹkan wà nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹni tó bá mú òwú tó rò pé títí ló mú, tó bá di òwú fún, á mọ̀ pé òwú ju òwú lọ. Ogun òkó wa nílẹ̀ káàárọ̀ òjíire kò dẹ̀ ní ṣẹlẹ̀ títí láéláé. Àwọn aláṣekú wa nígbà kùtùkùtù, ẹni tó ní òkígbẹ́ agbéjáde, ẹni tó ní ẹgbẹ́ agbéjáde, ẹni tó ní kánọ̀kò agbéjáde, ẹni tó ní ọ̀kẹ́, tó ní ọ̀pọ̀lọpọ̀ ẹrú, tó ní ọ̀pọ̀lọpọ̀ jagunjagun akójáde, wá kó lé akọni lọ́wọ́. Kí ni wọ́n fi ń ṣoògùn náà? Owó ni. Ó wà nínú Bíbélì, ó wà nínú Quran. Owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Tó bá fẹ́ já ewé, tó fẹ́ já egbò, owó náà ló
Ààrẹ, ẹ gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Onírìṣà. Bàbá wa Ọ̀ní, ẹ ṣe é gan ni, ẹ kọ́ àdúró ti yé o. Àmúre Onírìṣà Àdìmúlà Oòduà, ẹ ṣe gan ni, ẹ kọ́ àdúró ti Ìgbòho. Àmúre on behalf of gbogbo àwọn ọmọ kóòtù ajíire tá a dúró ti Ìgbòho tán pátápátá nílẹ̀ Yorùbá lókè òkun, à ń sọ wípé bàbá, bí ayé bá ń jẹ́ ayé tí ayé ò mọ jẹ́ ayé, aṣọ yìí yóò ní fàyà láéláé. Agbára ẹ̀mí, ọgbọ́n, ìmọ̀ àti òye tí ò nílẹ̀ fi ta yín lọ́rẹ wípé kẹ́ fi tukọ̀ ìrìn àjò ilẹ̀ káàárọ̀ ajíire, kóòtù ajíire, ilẹ̀ Yorùbá, ikú, àìsàn, ayé, èṣù, ẹ̀ṣẹ̀ kò ní kánjú gbà lọ́wọ́ yín. Ẹ gbó, ẹ tọ́, ẹ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ lórí àpèrè bàbá yín. Ẹ fewú parí, ẹ fèrègì jòbì, ẹ ṣe ọba jẹ́ kó pẹ́ pẹ́ pẹ́. Bàbá, a ní bàbá kan Bàbá rà tó mọ yìí ọmọ, ó mọ yìí ọmọ rẹ̀ o, kò fi wá ṣeré. Bàbá rà tó mọ yìí ọmọ, ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Ọ̀nìrìṣà, bó ti ń mọ yìí ọmọ, bó ti ń mọ yìí ìṣẹ̀ṣe, bó ti ń mọ yìí ìlú, bó ti ń mọ yìí ọmọ. Bàbá kábíyèsí Ọ̀nìrìṣà, kábíyèsí, ẹ bá mi ṣe kábíyèsí o, gẹ́gẹ́ bí bàbá mi, ọ̀gá mi, Ìgbòho Òòṣà, olú ọmọ Ìgbòho, bí wọ́n ṣe máa ń sọ. Ẹ bá mi ṣe kábíyèsí bàbá ẹ̀yà kábíyèsí, ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀ ní comment section. Ìwọ tí inú ẹ bá dùn sí nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ bàbá mi Ọ̀nìrìṣà pẹ̀lú ọmọ wọn olú ọmọ Ìgbòho lánàá, bá mi ṣe kábíyèsí, kó bá mi dá love bolẹ̀ fún bàbá. A máa rí yín bá ẹ̀ ní tí ẹ̀ ní tẹ́. Ah! Ó lẹ́tí kí orí yẹn ni, ẹ má bínú. Ààrẹ Ganiyu Ige Adams, mi ìwà bá yín jà. Ṣé mo ní kẹ́ máa bọ̀ ká wá wo fídíò àlàyé ọ̀rọ̀ ni mo mọ̀ ṣe. Ǹjẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tó jáde lẹ́nu bàbá wa Ọ̀nìrìṣà? Gèlè mú mọ̀tú o, gèlè mú tú. Wọ́n ní wọ́n ti pe gbogbo oníṣẹ̀ṣe tó wà ní gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire ilẹ̀ Yorùbá. Àsìkò ti tó. Gbogbo nǹkan tí oníkálukú bá mọ̀ tí wọ́n pè ní nǹkan àmúṣagbára, wọ́n lákọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn. Mo ti ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa Ọ̀nìrìṣà lọ́dún tó ti pẹ́ tán ti jẹ. Mi ì tí ì gbọ́ rí kí bàbá sọ̀rọ̀ kan sọ wípé, "Quote me with my words," ẹ di ọ̀rọ̀ ẹnu mi mú wípé mo sọ bẹ́ẹ̀. Ṣé o ti gbọ́ rí ni? Mi ò gbọ́ rí o. Ìgbòkè ọmọ sórí náà. Bàbá Ọ̀nìrìṣà ní ká di ọ̀rọ̀ ẹnu wọn mú pé gbogbo nǹkan táwọn náà ní tí wọ́n dájọ́ fún wọn tó fi ń ṣe agbára spiritually, tó fi ń tukọ̀ ilẹ̀ káàárọ̀ oòjíire Yorùbá, wọn láwọn á kó lẹ̀, wọ́n á fi support Ìgbòho àti ìlú ẹkùn wọn ò wá fi dúró níbẹ̀. Mílà mílà 100 mílà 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 mítà àṣà burúkú ọ̀ṣà, ẹ má gbàgbé mi o. 100 mílà wáá náà fi support ìrù ẹkùn. The same ìrù eṣinṣin tẹ́ pé lọ́dọ̀ tí yín, ìrù ehoro, Sunday ehoro. Ẹ jọ̀ọ́, ẹ pè mí lórúkọ míì náà, orúkọ wọlé. Mo wá gbàdúrà fún ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ àti mi fún alára mi pé ọ̀tá ìwọ àtèmi kò ní sinmi àfi tó bá lé wa dé ibi ayọ̀ wa. Ṣó gbọ́rọ̀ lẹ́nu Ìgbòho? Ó lóun dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ dúró tì wọ́n. Ó nígbà tógun dé, bàbá sọ wípé ogun yẹn lágbára, ẹni tó bá rìnrìn àjò yẹn ló lè sọ. Ọlọ́run, ogun yẹn tọ̀, inú mi dùn ipò ọjọ́ tèmi ṣojú mi. Ìgbòho bá wọn parẹ́ máyé lára torí wọn mo wà lára àwọn tó fi kọ́ lọ́rùn tí nǹkan bá ṣe é ní hàn. Olúwa ṣeun, Olúwa ṣeun, ẹ̀rín ló já sí, ọpẹ́ ló já sí. Ìgbòho tó wá tẹ̀síwájú, ó fẹ̀mí ìmoore hàn. Ó láwọn dúpẹ́ lọ́wọ́ New Era OPC, OPC New Era, àwọn tí Arógundádé nìyẹn o, àwọn tí Comrade Akínpẹ̀lú Adésínà. Ìgbòho lẹ́kọ̀ọ́ àdúró tí òun o, ó lè fòun lè ní ìgbà kankan. Gbogbo ìgbà tó gun yẹn dìde ti àwọn àti títí dìsín, wọ́n ní ẹ̀ fìgbà kankan fi wọ́n sílẹ̀. Wọ́n nígbà tó gun wá kẹnu tán tí gbogbo àwọn boys wọn wá wò pé, "Hey bàbá, ibo ni ká wá torí bọ̀ báyìí? Kí lọ́nà àbáyọ? Ibo ni ká lọ?" Wọ́n ní kò yí àwọn gan mọ́ torí ogun yẹn kò sẹ́ni tó yé wà láyè. Àmọ́ ibi tó máa end sí, ṣùgbọ́n adúpẹ́ pàgbégbé ọpẹ́ lẹ́nu tẹ́mi ọdúnkọ́dún, ọjọ́kọ́jọ́, oṣù kóṣù tẹ́mi bá dé Nàìjíríà, ó ṣà a sì ń lọ sí ṣọ́ọ̀ṣì, à ń lọ gbégbé ọpẹ́. Ọlọ́run ẹ tẹ̀lé mi dé ṣọ́ọ̀ṣì, à ń lọ gbégbé ọpẹ́, alẹ́ mi yìn sọlọ́run. Àìmọye àwọn èèyàn tí ò já wọn tó rìnrìn àjò 1% wọ́n ti gbàgbé ẹ̀ lẹ́nìí. Mo sì bá Ìgbòho ọmọ Adéyẹmọ dúpẹ́. Gbogbo abiyamọ, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ màmá tó bí Chief Sunday Adéyẹmọ Ìgbòho, Abọ́sẹ̀dé Ìgbòho, Abọ́sẹ̀dé Adéyẹmọ. Màmá kú ni kò kú o, ikú wọn ò já sí lásán. Ẹ máa sùn láyé olùgbàlà títí dọ́jà gbéǹde. Iṣẹ́ yín ò bàjẹ́, ẹ kúkú òfò, ẹ kúkú ìyá, ẹ kú lásán. Ìyá ìyàwó wọn tó tún ṣaláìsí àtọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá lọ, Aláàjì, ẹ kú lásán. Kí lorúkọ brọ́dà ọ̀rẹ́ wọn yẹn again? Ẹ kú lásán. Gbogbo yín pátápátá, kòkòrò, gbogbo yín tẹ́ lọ nínú ìrìnàjò yìí, ẹ kú lásán. Iṣẹ́ yẹn ń tẹ̀síwájú. Ìgbòho tún wá dúpẹ́ lọ́wọ́ gbogbo Àgbẹ̀kọ̀yà.
Ó nígbà táwọn boys wọn mọ ibi tó fẹ́ dorí kọ mọ́, àwọn gan wá sọ fún mi pé ẹ lọ sínú Àgbẹ̀kọ̀yà, àwọn kan ti lọ join VDM, wọ́n kàn lọ káàkiri káàkiri káàkiri. Ẹ wo bó ti ń dúpẹ́. Ààrẹ, ẹ bá dúró ti ọmọkùnrin yìí náà lẹ́nìí, á dárúkọ yín. Ṣùgbọ́n ó ṣeni láàánú wípé gbogbo security organization tó dúró tán nílẹ̀ Yorùbá, ẹ̀yin nìkan àti OPC yín nìkan àtàwọn caucus yín àti OPU, ẹ̀yin lẹ́ ń gbógun ti Ìgbòho. Ṣe ti wá rí, ó ti hàn gbangba wípé Ìgbòho kọ́ lẹ̀ ń gbógun tì, ilẹ̀ káàárọ̀ oòjíire lẹ̀ ń gbógun tì. Mo wá fẹ́ sọ fún yín lẹ́ni wípé the more tẹ́ bá ṣe ń attack Ìgbòho, táwọn boys yín ṣépè, tó ń ṣe oríṣiríṣi, the more náà lẹ̀ shrink, ẹ máa shrink, ẹ máa shrink. Ṣe rí, by the time tẹ́ máa realize ẹ, ẹ fẹ́ ṣàtúnṣe, kò ní bá mọ́. Kẹ́dẹ̀ máa wá wò ó. Iná ọ̀tẹ̀ ààrẹ Ganiyu Ige Adams tẹ́ ẹ sá lọ sí ọ̀dọ̀ bàbá Aláàfin Ọ̀wádé lọ́jọ́ kìíní àná pé kó bojú Ìgbòho jẹ́, bàbá Aláàfin Ọ̀wádé màtá padà realize ọ́. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire Yorùbá, ó yá, ẹ bá mi ṣe kábíyèsí ò fún bàbá wa Aláàfin Ọ̀wádé. Bàbá Aláàfin Adé Ọ̀wádé, ẹ ṣé gan ni, ẹ kú àdúró tí ẹ o àmọ̀rè. Olórí Àbíwùmí, ẹ ṣé gan ni, ẹ kú àdúró tí ẹ o àmọ̀rè. Ìjọ ti wà wíẹ̀ wípé bàbá wa Aláàfin Ọ̀wádé, àwọn tó ti bọwọ́ lu ìrù ẹkùn àyè, wọ́n ti support gbogbo nǹkan tó ní pátápátá ni wọ́n fi ti ìrù ẹkùn lẹ́yìn. Ó tí gbọ́ ẹni rọ ni òkè yìí máa ṣọ̀tẹ̀ ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ìlú ti yí, orí ti change. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ like ọ̀tẹ̀, ọ̀rọ̀ má ti kúrò níbi tẹ fi tì sí lánàá. Kò mà sọ́tẹ̀ kankan láàrin Aláàfin Ọ̀wádé àti Ìgbòho mọ́. Tí Ìgbòho bá ń sọ̀rọ̀, ẹ má máa sọ wípé ẹ bàbá Aláàfin ló ń bá wí. Tó o bá wá sọ wípé irọ́ ni, bàbá Aláàfin, odidi ₦1 million cash òun ni wọ́n fi support ìlú ẹkùn. Ẹ lára ara ẹ̀yìn kọ́ gèlè mo mọ̀ tú, ìgèlè mo tú nínú gèlè mi, àwọn mi ṣe wá gùn tó tó yìí. Kábíyèsí o, Aláàfin Ọ̀wádé, olórí Àbíwùmí, màámi, èmi á máa gbà fún yín o, màámi ni yín o. Ẹ ti fi ipò jù mí lọ o, mo gbà fún yín Ọlọ́run. Ẹ máa bá wa kí kábíyèsí Aláàfin Ọ̀wádé wípé gbogbo àwọn ọmọ kóòtù a dúpẹ́ lọ́wọ́ wọn, àmọ́ lóore Aláàfin ti welcome ìlú ẹkùn. Ẹ ara àófà ṣé dáadáa lẹ́wà ibẹ̀ ni kọ́kọ́ là lọ, ẹ tẹ̀lé mi.
Ní ọjọ́ Thursday tí olólùwà sí àdúgbò bíbá yìí, mo wà nínú ilé ní òkè bẹ́ẹ̀, nínú ilé ní òkè bí tá a ti kọ́ kúrò, ibẹ̀ ni mo wà bọ̀. Nínú yàrá bí tá a wà, net wà níbi ojú window, ibẹ̀ ni mo ti ṣe fídíò mọ́tò àwọn Àmọ̀tẹ́kùn àti àwọn èèyàn tí wọ́n wà ní títí káàkiri pé wọ́n ń dúró de olólùwò kọjá níbí báyìí, pé káwọn èèyàn lè máa sá lọ, pé olólùfà Atọ́lú ni mo kọ síbi fídíò yẹn, pé káwọn èèyàn Fídíò.
Kọ́ síbi Ṣé fídíò ló ṣe àbí fọ́tò?
Fídíò tí mo fídíò àwọn Àmọ̀tẹ́kùn tí mo ṣe yẹn, mo wá kọ olólùsàràǹdà Tolú síbẹ̀ káwọn èèyàn mọ̀ lè bá gba ọ̀nà bíbá yìí wá padà bọ́. Mo ṣáà post fídíò yẹn, bó ṣe dálẹ́, àwọn èèyàn ní kí n delete. Àwọn èèyàn message mi ti pẹ̀ kọ́ ní kí n delete àwọn fídíò yẹn pé kò dá nǹkan. Mo lè delete ẹ̀ lójú ẹsẹ̀. Mo yóò mọ̀ pé wọ́n ti screenshot fídíò yẹn. Wọ́n ṣáà wá bá mi lọ́jọ́ Friday, Saturday, lọ́jọ́ Friday ní bí ọwọ́ ọ̀sán. Mo ṣe lọ́wọ́ mi àwọn Sokoti àtẹnìkan, àwọn méjì náà wá. Wọ́n ní ṣé mi ni mò ń jẹ́. Mi ì sí ní ṣọ́ọ̀bù, mo lọ ra nǹkan bó tí mo ṣe dé.
Sokoti yẹn ń bẹ́ẹ̀ bọ̀.
Ó dà ìpọ́n náà bí èrò mi ìmọ̀ bẹ̀ gan. Bí mo ṣe dé ṣọ́ọ̀bù padà ní ẹ̀ka ìjọba ṣọ́ọ̀bù sọ pé ṣé mo láwọn tí wọ́n ń wá mi. Mo láwọn wò, mo kàn rí wọn tán dúró níbi pọ́ọ̀pù tó wà ní ọkọ̀ ọ̀dọ̀ wa. Wọ́n wá ní kí wọ́n ti bá mi ní ṣọ́ọ̀bù nìyẹn pé ṣé mi ni mò ń jẹ́ Adé láti òkè wa nìyẹn. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ni mi ṣe pé wọ́n ní bàbá mi òkè ní bàbá mi dẹ̀ ti kú, ìyẹn ò sì mú. Bó ṣe wá di wọ́n sàní àwọn gbé mi lọ ní nǹkan nǹkan, àwọn tí wọ́n gbé mi bọ̀ ní ìsìn, bó ṣe pa àwọn ọlọ́pàá ní ẹ̀kan wá gbé mi. Wọ́n sà àwọn èèyàn sábà mi bẹ̀bẹ̀ nǹkan fún àwọn tó wà lọ́dọ̀ àwọn balógun àti àwọn pọ̀. Wọ́n ní kò sọ̀rọ̀ mẹ́ káwọn sàgbé mi lọ. Bó ṣe wá di àwọn adé bí ọ̀rẹ́ méjì ní Sokoto àti pé kájà káwọn òde ọ̀dà àwọn eléégún ní òde ajé kọ́mọ gbé mi lọ́dọ̀ àwọn kábíyèsí nǹkan. Wọ́n sàpariwo pé Olúbàdàn ló káwọn wá gbé mi, Olúbàdàn ló ní káwọn wá mi rí, Olúbàdàn ló ní káwọn wá mi kàn ẹ, àwọn òmí yóò sẹ́wọ̀n ẹlẹ́wọ̀n, màá sẹ́wọ̀n bí ní tí mo ṣe yí ìwé ẹ̀wọ̀n ni ó jà sí nǹkan kan nítorí èèyàn ìṣòwò ẹ̀ Olúbàdàn ló ti lọ́wọ́ sọ́wọ́ mi nǹkan. Wọ́n ṣáà mú mi lọ, wọ́n mú mi débẹ̀ ní ti ẹ̀kún lẹ́mú ń bẹ́ wọ̀n. Wọ́n ní àwọn èèyàn wà mí ní kí wọ́n máa gbé mi lọ sí police station padà pé àwọn ò dárí jì mí. Bó ṣàṣẹ dọjọ́ Saturday òní wọ́n ní wọ́n kàn wá gba bail mi, wọ́n mi jáde.
Sùn bẹ̀ mọ́júmọ́ ni?
Mo sùn bẹ̀ mọ́júmọ́, mo sọ gúgú mọ́júmọ́.
Kò sun agúgù mọ́júmọ́?
Bẹ́ẹ̀ni.
Torí pé o ṣe fídíò tó kàn kọ́ pé olóòlù is around.
Àràdà tó lula.
Àtolú lásán kò dẹ́ sẹ́ nínú fídíò yẹn, kò sólóòlù gangan nínú fídíò yẹn.
Mi ì mẹ́ni tó ń dé lòlù gan, mi ì rí àwọn èèyàn tó súnmọ́ lòlù gan bẹ́ẹ̀, àwọn tó dúró káàkiri, àwọn àmọ̀tẹ́kùn.
Gbogbo àgbáyé náà ń gbọ́, àwọn àgbáyé náà ń gbọ́.
Bọ́ bó ṣe wá di wọ́n ti gba bẹ́ẹ̀lì mi tán náà, wá sọ wípé àwa bọ́ta, mo ti ẹ̀kọ́ bàtà mi dání wípé kí n máa, wọ́n wá ní ẹyin kí n lọ wọnú mọ́tò. Ibo ni a tún lọ? Wọ́n sọ pé mò ń lọ sí òde ajé, pé wọ́n fẹ́ ṣe orò fún mi. Àwọn èèyàn mi tọ́lẹ̀ tẹ̀lé mi náà, àwọn náà tẹ̀lé mi. Wọ́n ní ká máa sọ pẹ̀tà sáde bẹ́ẹ̀. Wọ́n ní káwọn ọmọ mi lọ ra ẹran, wọ́n lọ ra aṣọ pupa, wọ́n ra bíléèdì, torí mọ́mì mi yóò bá mi fa irun orí mi. Nígbà tí wọ́n ṣe gbogbo ẹ̀ bọ̀ nǹkan tí wọ́n kàn ní pé kí wọ́n wá gbé ẹran sí mi lọ́rùn, wọ́n ní kí n máa gbé ní nìṣó nídìí ògùn, kí n jókòó sórí odó. Mo sáà lọ tẹ̀, mo ṣe bẹ́ẹ̀, mo bọ́ ṣọ, mo ṣe gbogbo ẹ̀. Bó ṣe wọ́n ṣàṣe tán, wọ́n wá mú ẹran yẹn, wọ́n pa ẹ̀jẹ̀ rẹ̀, wọ́n pa sí kásá ni wọ́n pa orí mi gan-an ti pa, torí orí mi lẹ̀jẹ̀ rẹ̀ súlé straight. Wọ́n pa síbẹ̀, wọ́n dẹ̀ dà sí mi lórí. Wọ́n ṣàṣe tán, tá a ṣe wá ṣe tán, tá a wá wọ inú ilé náà, wá sọ pé wọ́n fẹ́ ṣe live fún mi, pé wọ́n máa ṣe fídíò fún mi, wọ́n máa ṣe live. Nígbà tí ń ṣe kíní yẹn náà, àwọn èèyàn náà ń ṣe fídíò, táwọn èèyàn ti ẹ̀ ṣépè fún mi tán. Àwọn kọ̀ọ̀kan ń ṣàdúrà, àbáwọn bẹ́ẹ̀ tó wà mí, àwọn ọmọ tẹ́fà mi èpè làwọn ń ṣe pé kí wèrè gbórí òkè nǹkan. Wọ́n dẹ̀ ní kí n jó káàkiri ìdí ògùn wọn. Mo ṣáà ṣe gbogbo nǹkan ní kí n ṣe. Wọ́n ṣe wá ṣe tán, mo ṣáà wọlé. Wọ́n ní ẹ̀jẹ̀ yẹn gbọ́dọ̀ gbẹ̀rún làpéjọ kejì ní kí n tó wẹ̀. Àárọ̀ ọjọ́ kejì, mo ṣe gbogbo ẹ̀. Wọ́n wá ní wọ́n fẹ́ ṣe live o, pé wọ́n máa ṣe live fún mi. Live tó dẹ̀ máa ṣe, ó láwọn nǹkan tí mo gbọ́dọ̀ sọ nínú live tó fẹ́ ṣe. Àwọn nǹkan táwọn ní kí n sọ ni wípé ẹ̀jẹ̀ àgbà tí mo ti fojú kan olóòlù, ara mi ò balẹ̀. That is why tí mo fi wá sí òde ajé, táwọn ẹ̀mí fi mú mi wá síbẹ̀. Níwà àwọn náà dẹ̀ wá gbé mi ní ṣọ́ọ̀bù mi.
Ní kò sọ yẹn jáde.
Wọ́n ní kí n sọ.
Só sì rí bẹ́ẹ̀ fún wọ?
Rárá o, nǹkan kan ò ṣe mí. Wọ́n wá ní pé kí n sọ bẹ́ẹ̀ pé ẹ̀jẹ̀ ń dà lára mi, pé àgbà mo ti ń yẹ̀jẹ̀ létí àti ìdí. Èmi ò dẹ̀ rẹ̀ jẹ́ kankan, mi ì fi kankan sára, kódà mi píríọ̀dù kan ò tí ì dé, mi ì ṣe. Mo sáà sọ gbogbo tán ní kí n sọ gbogbo ẹ̀ pátápátá. Ó sì ní kí n sọ pé ara mi ò yá, ara mi ò balẹ̀, nǹkan kan, gbogbo ẹ̀ ni mo sọ. Wọ́n lẹ́nu pé nǹkan táwọn fẹ́ ṣe ti tán, pé àwọn èèyàn mi lè máa lọ. Bọ́ bá ṣe wá ṣe tán náà, wá pé ẹ̀yìn dáàdì wa àti ọkọ mi wọlé. Ìyẹn sáà bínú jáde. Ó yá, ó ní wọ́n ṣe pé nǹkan kan bú òun, pé ìgbà tóun ní kán báwọn reduce owó tán fẹ́ gbà. Lẹ́yìn ìgbà tára gbogbo nǹkan tán ní kára, wọ́n sì wá gba 400,000 lọ́wọ́ ọkọ mi. Ó ṣe transfer yẹn fún wọn láti Opay ni, receipt ẹ̀ wà lórí fóònù ẹ̀. Wọ́n gba 400,000 lọ́wọ́ ẹ̀.
Owó béèlì nìyẹn o.
Rárá.
Náà ni owó béèlì olóòlù iná ni ó ti yé mi.
Rárá o, Ní àwọn ọlọ́pàá gba tiwọn lọ́tọ̀ bá wọn náà ṣe wá.
N tí mò ń sọ yé mi sẹ́, owó béèlì ní olóòlù.
Àwọn sáà wọ́n ṣàgbà 400,000, wọ́n gba 400,000 ní ọwọ́ ọkọ mi tó ṣe fún wọn ní transfer. Wọ́n dẹ̀ ní pé ká máa lọ, pé wọ́n sì tó pé nǹkan kò ní ṣe mí. Bọ́bọ́ ṣe wá di àárọ̀ ọjọ́ kejì, ó tiẹ̀ wá bóyá torí àwọn òun nu ibi tẹ́mi wà ní ilé jẹun kankan. Mo wá pe nọ́ọ̀sì ní pé kí wọ́n wá fún mi ní drip. Ibi tí wọ́n ti wá fún mi ní drip yẹn lọ ni àwọn yẹn ti wá ń pè mí wọlé. Gbogbo yẹn sáà ń pè mí, sẹ́mi sí lọ́ọ̀ láì ní sẹ́mi nǹkan tó ń lọ ní.
Ẹ̀yin èèyàn mi, kí ọ̀rọ̀ yìí kó tó dogun, kó tó dọdẹ, ẹ gbọ́rọ̀ lẹ́nu sister wa yìí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe ní ìlú Ìbàdàn, ṣé bí sister wa yìí ṣe ṣàlàyé lọ̀rọ̀ ṣe rí? Àwa fẹ́ mọ òtítọ́ ni o. Èmi kì í dúró níbi irọ́ o láéláé. Ìtẹ̀síwájú àti àlàáfíà ilẹ̀ bàbá mi, òun ló jẹ mí lógún, kí gbogbo àwọn ẹlẹ́sìn ká fi ìmọ̀ ṣọ̀kan. Ṣùgbọ́n ní ìgbà tí ọ̀rọ̀ yẹn jáde, tó bá lọ sí orí Facebook mi, wàá rí pé mo gbé, ṣùgbọ́n mo kọ sí orí ẹ̀ wípé ṣé lóòótọ́ ni orò olóòlù, eégún olóòlù ló gbé woman yìí? Ṣé lóòótọ́ ni? Mo gbọ́ àwọn tí mo dẹ̀ pè tọ́jọ́ mọ̀ Ìbàdàn tí mo pè, ṣé lóòótọ́ ni nǹkan tí mò ń wí? Ṣé lóòótọ́ ni? Bí sister yìí ṣe bọ́ síta sì tó wá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ó dárúkọ Ṣokotí, ẹ má bínú, ṣé the same Ṣokotí alágbẹ̀dẹ, Ṣokotí alágbẹ̀dẹ, Ṣokotí alágbẹ̀dẹ? Ah, mo tún ti fọyín sí. Bàbá Ṣokotí, ṣé the same bàbá Ṣokotí Nollywood, Yorùwood wa, àbí ẹlòmíín wà tó jẹ́ Ṣokotí? Hey! Ní nǹkan tí ọmọbìnrin yìí wá sọ sí ni wípé òun ò yẹ olóòlù o, ó lámọ̀tẹ́kùn lòun yà, òun wá lọkọ olóòlù síbẹ̀. Ṣe rí pé o ti fọwọ́ ara ẹ ṣe rẹ báyìí? Ẹ jẹ́ a máa ṣọṣẹ, ẹ̀yin ọmọ Gen Z, ẹ̀yin ìyá. Mo sọ mo lábíyàgbá ló pọ̀ jù láàrin ẹ̀yin tó kù nínú ayé nísìnyí ní Nàìjíríà ńlẹ̀ kóòtù. Ìyá sì lòun náà, ìyàwó ilé ni o. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, irú pálapàla rándanràndan ẹjọ́ òfò àtàdánù wo ló wá ń rò? Ó ya Àmọ̀tẹ́kùn, ó wá lọ gbé sórí TikTok, ó wá kọ sísàlẹ̀ ńbẹ̀ pé olóòlù ló yà. Ìjẹ́ ẹ̀yìn èèyàn mi, ọmọ kóòtù ajíire tẹ̀ ti gbọ́ àwọn ìtàn kan rí.
Wípé àwọn ọmọ méjì kan wọ́n wà, wọ́n pa ẹyẹ igún, ìkan pa ẹdìyẹ. Èyí tó jẹ ẹdìyẹ, ó bọ́ síta, ó ní, "Ẹ wò ó lémi o, ṣèbí wọ́n ní wọn kì í pagún ni òun ti pagún, ṣèbí wọ́n ní wọn kì í jẹgún ni òun ti jẹgún, ṣèbí wọ́n ní wọn kì í fi gún bọrí, òun ṣẹ̀ṣẹ̀ jẹ igún tán nísìnyí àti kí tún wá ní àbálọ àbábọ̀. Wọn máa ń jẹgún, wọn máa ń pa igún, wọn máa ń fi gún bọrí, ó jẹ yẹ igún." Àbálọ àbábọ̀ kú, ó tọkùlà, kò sì jẹ igún o, ẹdìyẹ.